Nìkan bí ẹgbẹ̀rún èèyàn,
Okay. Yeah.
bí ẹgbẹ̀rún èèyàn, ayọ̀ Ọlọ́run ọba ni wọ́n o.
Come down and open the gate. Tell me about the driver, then you can come out as well.
Bọ́ sílẹ̀ kó lọ sí gate fún mi.
Why? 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 Why is it important pé torí pé ẹ jẹ́ bàbá mi èmi á ṣí gate fẹ́yìn? Ṣé ọmọ kékeré náà kò ní right ni? Ṣàgbàlagbà ò lè ṣe nǹkan fún ọmọ kékeré ni? You open the gate, I'll go out, then you can come out as well. Why are you doing this, Daddy?
Ayọ̀lá, are you okay? Kémi bàbá ẹ kí n lọ sí gate fún ẹ, ìwà wa lè jáde.
Please come and open the gate, Joe. Ah.
Kí ló ń ṣe ọmọ yìí báyìí? Nǹkan ń ṣe ọmọ mi ò notice tẹ́lẹ̀. Ayọ̀lá, don't whine. Don't. What's wrong with this boy?
Open the gate. Open the gate, Joe. Ah.
Ah!
Daddy, I have an appointment this morning. I have something very important to do in the office this morning.
You
So go open the gate.
wait, appointment wo ló lè ní tó lè ju tèmi lọ? Èmi kọ́ ni mo nílé àti mọ́tò, even this car ta ló rà fún ẹ? Lóò lè ṣí gate fún mi.
Why are you saying all this? Ta ló bí mi?
Èmi ni.
What if you die now? Èmi kọ́ ni màá ní everything ni.
Ẹ jẹ́ kí n dá iná. I mean, láì kú ẹgìrì ẹnì kan ń fáwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dọ̀. For now, èmi ni bàbá ẹ̀, mo dẹ̀ wà láyé, mo wà láyé. Go and open that gate.
I will not. I will not.
You will not.
We will both stay here today.
You will not.
I will not.
Jeez.
I will not. Where's my
Oh, okay. Let's do it this way. Move off your car. Jẹ́ kí mi lọ sí gate fúnra mi kí n jáde kí n tì padà. Tí wọn náà bá fẹ́ jáde kó o ṣí tiẹ̀.
Daddy? Daddy, first come, first serve. Daddy, first come, first serve. Èmi kọ́kọ́ dé, èmi ni màá kọ́kọ́ jáde. Where's my phone, Joe? I will call office and tell them somebody is just disturbing me. I told them that I cannot go. We all.
I am somebody. Èmi ni somebody too.
Okay, my daddy is disturbing me.
Oh, jeez.
Stay here today.
Oh. Hello? Call ẹ náà ni mo expect. Ó yẹ kí n ti kúrò nílé látẹ̀kàn. I was expecting you to call, that's why. Okay, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní 30 minutes, jẹ́ fi sáré freshen up. I'll join you soon. All right then. Ó ṣé. Yeah.
Ayọ̀lá, ó tún fẹ́ kí n ṣí gate fóun as usual. And I won't just do that.
Daddy, ẹ má bínú, he's only kidding. I'll talk to him. Ṣé I will.
You better do. Okay.
Good morning, Bọ́dá Ayọ̀lá.
Yeah, good morning.
Ṣé ẹ feel pé nǹkan tẹ́ ń drag yìí kò really make sense?
How is that?
How can you expect your dad to open the gate for you?
Sorry, excuse me? What's bad about that?
Oh,
He is my dad. And wait, kálí mi ni bàbá lè ní tí mo ná ọmọ. Tọmọ mi demand kí n ṣí gate, then I open the gate. To avoid all this unnecessary argument.
oh no, no, no. Ṣẹ́rí, Uncle Ayọ̀lá.
Yeah.
Ṣẹ́rí, daddy ní right láti sọ fún yín pé kẹ́ ṣí gate fáwọn.
Just as bẹ́ẹ̀ mi náà ṣe ní right kí n sọ pé kán ṣí gate fún mi.
No, ṣẹ́rí bẹ́yìn ṣe wà yìí, tẹ́ bá wà nílé tí daddy ń bọ̀ láti ìta tán hàn, ẹ̀tọ́ yín ni láti ṣí gate fún wọn.
Why is it so important? Why is it? Why does it have to be like that? Why tèmi ṣe lè máa bọ̀ ń ta kí n hàn kí daddy dẹ̀ jáde kan sáré wá ṣí gate since we don't have a gatekeeper here?
Kí daddy wá ṣí gate.
So tí n bá ń ta tí daddy wà nílé àdẹ ní gate man, so máa sùn síta, is that what he's saying?
It's all right. It's all Don't you think you're running late already?
Oh no, ṣe ibi iṣẹ́ daddy ni àwa la ní ilé iṣẹ́, so I might run at loss lẹ́ni if he doesn't allow me to go to work.
It's okay. I'll open it.
You do?
Yeah, for peace, I'll open it.
Thank you. Thank you very much. Thank you.
It's okay. No wahala. Lọ ṣí gate.
Thank you. God bless you.
Jáde jáde. Just go, get out here.
Ṣé o rí ọmọ Ayọ̀ láti wọ̀ ń wò yẹn? Tí mi ò bá ní irú ẹ̀ nínú ilé yìí, ó tẹ́ mi lọ́rùn ju bí mo ṣe ní lọ.
Why, sir?
Thank you. Ṣé o rí inú ilé tàwa yìí, kì í ṣe pé àní ẹni tó ń bá wa tọ́jú ilé o. Kò dẹ́ ń ṣe pé àní gate man. Ìwà pálapàla ọwọ́ ẹ̀ tó ń wù káàkiri ló wù sẹ́ni tó ń bá wa tọ́jú ilé tí yẹn fi bínú lọ. The same thing for the gate man. Tí gate man yẹn, ìyẹn ò tiẹ̀, ìyẹn ò kò ní gọ́ọ̀tà ti padà wá béèrè pé ah, ẹ jọ mo sá tiẹ̀ ṣiṣẹ́ owó díẹ̀, ìyẹn ò lè wọnú ọgbà ìwá mọ́.
Ayọ̀lá, sir.
Let me tell you this. Ẹni tó ń gbé apartment tó ń gbé tẹ́lẹ̀. Tó bá rí ohun tó ṣe fún yẹn, òun ló mú kí ẹ kó jáde mẹ́nà kí ká tó gbà wọ́. Ó dó ìyẹn náà fojú ẹ̀rí máa bò díẹ̀.
Ó ga ọ.
Ó ga wo ṣòro ga tó wí yẹn, ó ga gan-an. Ok, recently ó hùwà tí ò dáa kan sí mi, mo bá bá wí. Kí ni mo bá ọmọ mi wí fún ni? Tí n bá ti ń lọ síbi iṣẹ́ láàárọ̀, ó máa ń bọ́ ìlú omi fún mi tí mo fi ń ṣe kọfì tí mo máa mú kí n tó máa lọ bí iṣẹ́. Ó stop ẹ̀. Ilé tó ń wò yìí, tí n bá ti ibi iṣẹ́ dé lálẹ́ ni mo máa ń dọ́gbọ́n wo ibi tó bá wà dusty tí mo máa ń nù ún. Can you believe that? Débi pé àwọn aṣọ mi tó dọ̀tí fúnra ara mi ni mò ń kó lọ láti lọ dry clean wọn. Ṣọmọ nìyẹn.
Daddy, ẹ má bínú. Ẹ mọ̀ pé àwọn ọmọdé, a lè ṣe ká má wò ọmọdé. Ẹ̀yin àgbà náà lè dẹ̀ máa sọ pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọ́n.
Kí ló sọ yẹn?
Na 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 na. Mi ò lè dáríjì àfi tó bá yí ìwà pálapàla ọwọ́ yìí tó yí padà sí rere.
Okay, sir. Màá bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ believe pé wọ́n á gbọ́ sí mi lẹ́nu. Wọ́n á dẹ̀ tún ọmọlúàbí wọn ṣe.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, má jẹ́ kó yẹ̀yẹ́ ẹ.
So,
Báyọ̀lá ṣe wà yẹn, kò sọmọlúàbí kankan lára ẹ̀.
Oh, lójú tí wọ́n ní mo ti ń ṣe ọmọlúwàbí, ojú tí wọ́n nìyẹn. Lóòótọ́ yẹ kí ọmọ ṣe dáadáa sáwọn òbí ẹ̀, ṣùgbọ́n òbí tó bá ń ṣe bí wèrè sọmọ, ọmọ á ṣe wèrè fún padà náà. Tí ọlọ́gbọ́n bá ń sọgbọ́n, tó lóye bá ń sọgbọ́n, ọ̀rọ̀ kan tí alágídí tèmi máa tẹnumọ́ náà mo ti ń sọ yìí o. That I will never listen. Mi ò lè listen sí. Anyway, I really appreciate you for inviting me here and talking to me. But I'm sorry, nǹkan tí máa ń ṣe ó ti wà nù mí, mo dẹ̀ máa ń ṣe. I can never listen. So, ṣé kò sí nǹkan míì tá a fẹ́ sọ mọ́?
actually, ọ̀rọ̀ daddy náà ṣe.
Ah, no, kò sọ̀rọ̀ mi. I'm sorry, I have to go. Thank you. God bless you.
Irú ọmọ wo lè báyìí lọ́nà? Agídí ṣe wá pọ̀ bíi ti kinní báyìí. Oh gosh. Kò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ rárá rárá, ó kọ̀ work out. Daddy,
Yes. Yes.
oúnjẹ ti ready. Mo ní ṣé kí n bá yín dish ẹ̀.
Thank you very much.
You're welcome, sir.
Bá mi díṣẹ́.
Okay, sir. Màá dish ẹ̀ nísìnyí. So mo fẹ́ sáré lọ ṣe nǹkan. Tẹ́ bá ti jẹun tán ẹ pè mí, so màá lè fọ àwọn abọ́ yẹn pọ̀.
O ṣeun, bẹ́ẹ̀ kí ló dé tí o ṣe jọ́ èmi kájọ jẹun?
Daddy, mo ti jẹun kí n tó máa bọ̀ ní, sir.
Irọ́ ló pa.
Mo ti jẹun, sir.
All right. O ṣé gan ni. Thank you very much.
All right, sir. Yes, sir.
Ọmọ alálùbáríkà, ọmọ dáadáa lélẹ̀. Kí n kúkú fẹ́ Ṣìkẹ́mi sílé gẹ́gẹ́ bí ìyàwó. Àmọ́ kí ni ká ti gbọ́ pé irú mi ń kọ ẹnu ìfẹ́ sí ọmọ tí ó ń ṣe ìtọ́jú mi báyìí. Gbogbo wa ò dẹ̀ yàtọ̀ sí ìyàwó ilé. Ṣùgbọ́n tí mo bá sọ tí ò bá gbà ńkọ́, mo ti tẹ́ nìyẹn o. Ṣìkẹ́mi, ṣe tí mo sọ. Jókòó síbẹ̀. Now, ṣòro nǹkan tí mò ń tẹnu mọ́ tí mò ń sọ ni pé tí alágbẹ̀dẹ mi fi ń lù mí lójú kan náà ni pé àní mo fẹ́ kó yọ mí kúrò nínú ẹgbẹ́.
Àgàn. Mo fẹ́ kó o sọ mí dọlọ́mọ láyé.
Daddy, àgàn.
Yes. Yes.
Mo daddy ẹ̀ kì í ṣàgàn náà.
Kí ló rí?
Ṣé bẹ́yìn lẹ bí ọkọ Ayọ̀lá? Ètò kí ló fẹ́ fa kàgàn?
Ayọ̀lá wo? Let me tell you one thing. Ẹni tó bá bí irú Ayọ̀lá yóò rọmọ bí.
Daddy, mo ti máa ń sọ fún yín. Ẹ àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́. Kọ́ ló ń bá wa yí wọn padà.
Ọmọ alálùbáríkà bíi tiẹ̀ lèèyàn lè bí tó máa sọ pé òun kì í ṣàgàn.
Kọ́ ló ń bá wa yí wọn padà.
Tó bá jẹ́ ẹni ó ti late. Láago mélòó? Ẹni tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ẹ̀ ó ti yẹ kó níyàwó tí ò ronú yẹn, ó ti di ẹja gbígbẹ. Ayọ̀lá ò ṣe kà mọ́. My dear, ṣé orí tí mi ń bẹ́ẹ̀ sọ òun ni kó fẹ́ mi lésì ayọ̀ kí n mọ ibi tí mò ń lọ. Ṣọ́rọ̀ wà nínú tí mo bẹ́ẹ̀ sọ?
Ẹ wò Daddy, sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Daddy, mo lọ sọ́jà lẹ́yìn. I guess nǹkan tí mo rà. Mo ra oògùn tó make sense. Mo wá bá yín ra ẹja olókà ńlá ńlá yẹn, mo máa ń like ẹ̀ pink pink. Mo tún wá bá yín ra pọ̀nmọ́. Mo tún ra ẹ̀fọ́ tó make sense. So ṣé kí n sáré bá yín ro ẹ̀fọ́? Màá bá yín slice ṣàkì ní wẹ́wẹ́ sínú ẹ̀. Ẹ rí pé ó máa make sense pẹ̀lú àmàlà.
Bàbá mi fi ṣàkí
Slice ẹ̀.
pẹ̀lú ẹja pẹ̀lú ẹ̀fọ́. Àmọ́ thank you.
Daddy, why now? Oh, ẹ máa like ẹ o.
Thank you very much.
Daddy, why now?
Tálẹ́ni ẹ lè jẹ́, ta ló lè jẹ́? This time.
Ayọ̀lá, don't say anything.
Relax yourself.
Well done. Eléyìí náà dáa o, right. Just put it online.
Ah!
Will you put that stupid gun down, that toy gun in your hand?
It's not a toy. Ó máa yìnbọn pa ẹ̀.
Daddy mi ò ní ìbọn now. He doesn't have a gun. Toy gun náà mú dání.
Daddy.
Ṣé wọ́n mọ ni? Ẹ bọ́ kí ni o? Go remove this thing down.
Ah! Daddy, kí ni mo ṣe fún yín?
This is my daddy now. What you doing with the toy gun? Daddy, well done. Ìjọ kí ló ṣe ṣé tó máa dá common number bẹ́ẹ̀ máa gbá yín lójú ẹ̀ má ṣe bẹ́ẹ̀. Ah, ẹ take advantage ọmọ náà. You should have asked her pé wá ṣé ká ṣe mo game àbí ṣé bí wà á wò bóyá o fẹ́ consider àbí bóyá o kì í consider. This thing you've done is not good enough. Put it online and say, see what my daddy did to me.
Do I really deserve this from you, Daddy? Ah.
Ní àwọn right
Just give me that. Kí lẹ ní ìkan? Ṣé mo deserve nǹkan tẹ́ ṣe fún mi ni? Tell me, do I deserve it? Do I really deserve what you did to me? Do I? I took you like my own father. I make you look like my father to people. Ọmọ tẹ́yìn bí gan tó jẹ́ ọmọ bíbí inú yín kò múnú yín dùn. But mo make sure pé mo múnú yín dùn. I go out of my way to make you happy. What else do you want? Do I really deserve this from you? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni sir. Do I?
Ṣìkẹ́mi, ṣórí tó bá bínú, tó faraya, tó ṣe ju bó ṣe ń ṣe lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé bí ọmọ ló jẹ́ sí mi látilẹ̀, bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ṣe mú ẹ. Àmọ́ Yorùbá sọ wípé iṣẹ́ kan déédéé ṣe lásán o. Kò wún èmi náà kí n déédéé fi ojú olóore ẹ kí n fi gúngi o. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ lọ, Ṣìkẹ́mi, I'm deeply sorry.
Ẹ gbọ́wọ́ sí yín sàn. You're sorry. Ẹ̀yin sọ pé I'm sorry. Ṣé ó tọ́ sí yín, ẹ̀yin àgbàyà burúkú yìí? Yes, I hate you and I mean it. I hate you with passion. Bẹ́ẹ̀ni, I think ó rẹ̀ pé nǹkan tí Ayọ̀lá ní kí n ṣe ni mo máa wá ṣe nísìnyí. Ẹ pẹ́ lẹ́wọ̀n, kódà ẹ kú sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Now get out of my house. You heard me. Just get out of my house. Go! Get out!
Walking me out of your house?
Get out! Bọ́ síta, àgbàyà òṣì. Get out! Just get out of my house.
Ṣìkẹ́mi.
Go! Get out of my house! Go! Just go!
Kíálé,
Bàbá,
ìwọ náà kò kù, àwọn kò kù, àwọn àbá ní kò kù látijọ́ yìí, ọ̀há ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ báyìí. Kódà bí wàá yọ ọjẹ́ ni ẹni dáhùn o, kọ́dà ẹni dán lóhùn.
ẹ má bínú, ẹ má bínú.
Ẹ̀yin sọ́ọ̀rì ju gbogbo ara lọ báyìí. Báyọ̀ obìnrin lọ́wọ́ fá. Ìyí bá mú yémi ni wí ọ gbọ́dọ̀ rè wá obìnrin yóò jẹ́ obìnrin yé yóò bàlágà yé sẹ́ni fọkàn rí lọ́ọ́ bá mú láṣepọ̀. Bí ìbá ṣe báwọn ni kèsì yọ lè ṣe o.
Virgin,
Rárá o. Àwọn obìnrin yé èmi ní jẹ́ obìnrin yé yé ìyọkùnrin yé bá ṣe ń pín rí.
ó náà ni ẹ obìnrin tí ò tí ì mọkùnrin rí.
Bọ́ ọ bá ti rí i, kódà sọ fẹ́ gbọ́, yọba lè mọ́ gbọ́ ọgbọ́n rẹ̀ rọ, yọba mú tán, yọba jẹ́ kó fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ọ̀dọ́ ọlọ́mọláyé nù, kódà kì í sí pín yọ gbọ́dọ̀ ṣe mọ́.
So nǹkan tó jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe nìyẹn, kí mi náà lè dọ́lọ́mọ láyé.
Bọ̀ ṣé mi wá sọ fún yín pé virgin lèmi ni? Àbí mo kọ lẹ́tà wá bá yín lé pé virgin ni mí?
Ó sọ fún mi, bẹ́ẹ̀ mo mọ̀.
Hello there. I'm fine, and you? Yeah, my night was cool. Mo ṣáà ti sọ fún ẹ pé kò fọkàn ẹ balẹ̀. Ẹ́ ṣé bí torí tí ẹ mo ṣe ń keep virginity mi? Okay o, ṣe bó ṣàkó èyí ẹ̀ fún ẹ láti pa mi sílẹ̀. Yeah. What are we talking about? That's my darling. Oshe love. I love you too, and you know that. Oh, okay. Okay, I'll sọ̀rọ̀ later. All right, take care of you.
Virgin, virgin, Ṣìkẹ́mi.
Ẹ dúró náà, ẹ má bínú. Ìyá tó bí Ayọ̀ọ́lá fún yín, ẹ jọ kí ló ṣe wọ́n tẹ́ fi wá virgin kiri?
Ṣìkẹ́mi, sórí nǹkan tí o mọ̀ tó o dẹ̀ gborí wàá gbọ́ lẹ́nu mi lẹ́ni. Èmi kọ́ ni mo bí Ayọ̀lá.
Ṣé lóòótọ́?
Rẹ̀mílẹ́kún ni mo fi Ayọ̀ọ́lá ṣe. Mo rí Ayọ̀ọ́lá he ni. Kò tí ju bí ọmọ ọdún 3 lọ. Mo bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀. Mi ò mọ̀ pé ìyàkuyà ló máa yà. Ìyẹn lèmi náà ṣe wá wòye pé òkè kí n tiẹ̀ gbìyànjú kí n dọ́lọ́mọ láyé. Tí n bá ti lè fi bímọ, ọmọ burúkú yà lè kó á lè kàngárà ẹ̀ kúrò nílé mi.
Ẹ̀yin kọ́ lẹ bí mi. Ẹ̀yin tí mo mọ̀ ní bàbá, ẹ̀yin kọ́ lẹ bí mi, ẹ rí mi ẹni. Ẹ lè dì mí fit láti sọ fún mi látijọ́ ẹ̀. This is so inhuman. The first time ń gbèsè ayé mi tí màá gbọ́ pé ẹ̀yin kọ́ lẹ bí mi, ọ̀dọ̀ obìnrin lẹ ti ń sọ. This is so not fair. Lẹ́tà ẹ ṣe fún mi, Ọlọ́run rí yín. Torí pé ẹ̀yin kọ́ lẹ bí mi, lẹ ṣe tọ́ mi bí ajá. Torí pé kò ń ṣe ẹ̀yin lẹ bí mi, lẹ ṣe kọ́ mi ní àwọn ìwà táwọn èèyàn fi ń sọ pé mo bàjẹ́. Thank you.
Ayọ̀lá. Ayọ̀lá. Ayọ̀lá.
Bọ́dá Yọlá, wọ́n ní kí n sọ fún yín pé oúnjẹ yín ti ready. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu pé mo lọ pé bọ̀dá Yọlá kọ́kọ́ wá jẹun. Wọn ò bá mi sọ̀rọ̀, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo feel pé bóyá wọ́n ṣì ń bínú torí ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu wọn. Ìgbà tí máa tún ní kí n padà lọ bá wọn sọ̀rọ̀, mo kàn rí pé wọ́n kàn ṣe wọn ò as in bí arìndìn kò yé mi.
Ṣorí Ṣìkẹ́mi, tèmi náà bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Torí honestly, I don't know. I just don't know what to do. I'm at crossroads. Mi ò mọ tí mo lè ṣe.
Ká gbé wọn lọ sí hospital.
Immediately tí mo ti bẹ̀rẹ̀ gbogbo tó ń ṣe ni mo ti pe family doctor wa. Ìyẹn dẹ̀ ti run gbogbo test pátápátá fún un. Ìgbà tí result dé, nìyẹn ni kò sí nǹkan kan tó ń rí tó rán pẹ̀lú ẹ̀. Everything about him is okay. All right, kí la wá fẹ́ ṣe? Ó ní tí ó bá ti di pé ọ̀rọ̀ ò gba medical báyìí, pé ká tọ̀ sílé.
So ẹ ti lọ sí
Mi ò rò bẹ́ẹ̀, torí tó oògùn òyìnbó bá lè wò sàn, doctor ò ní advice against it. Ṣùgbọ́n nǹkan tó wá tiẹ̀ tó ń bother mind mi ni I just don't know where to go.
Ọlọ́run á fún wa
Ní
tí ẹ fẹ́ yà sí. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ Ayọ̀lá Ayọ̀lá fún mi, pẹ̀lú past yín kò yé mi. Wá tí ń wò ó, mo wá rí pé gbogbo rẹ̀ fẹ́ máa wọnú ara wọn.
wọ́n náà báwo kí ló rí? Kí ló rí nìyí?
Ìjìnlẹ̀ ará ìsopọ̀ ọmọ ẹ̀dúnkún igi lóko lóko. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ó fẹsẹ̀ méjì bẹ́ sílé alákìsà, ó wá sálákìsà donígbà aṣọ. Mú mi ń bá ẹ relé, kì mí padà lẹ́yìn rẹ, ojú ni pókí, ìrù ní tiẹ̀mí tiẹ̀mí, ẹ̀dẹ̀ ní sanwó fún mi báyìí.
Àmọ́ fún yín láìpẹ́ láì jìnnà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, mo sì mọ̀ tẹnu mọ́ o. Pàápàá jùlọ ìwọ Ṣìkẹ́mi, ọkùnrin kọkùnrin tó bá ti bá ẹ sọ̀rọ̀ tó dẹnu ìfẹ́ kọ ẹ́ bóun fẹ́ fẹ́ ẹ, rí i dájú pé ó ti ṣetán tó fẹ́ fẹ́ ọ o. Má jẹ́ kọkùnrin kankan kó gorí ẹ, kó jábàálẹ̀ ẹ títí di ọjọ́ ìgbéyàwó ẹ. Àti ẹ̀gbọ́n tí òun tiẹ̀ ó gbóyún wá látẹ̀kọ̀.
Ọkọ tó lóyún, ó lóun lòún lóyún. Mo dúpẹ́, inú mi dùn fún yín.
Mọ́mì, mọ́mì, lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ bẹ̀ yín pé kẹ́ má bínú. Torí pé mo ti padà já ìlérí tá a ṣe fún yín. Ṣùgbọ́n gbogbo ìgbà tẹ́ máa ń tẹnu mọ́ kíní, tẹ́ máa ń tẹnu mọ́ kíní. Kí ni ìdí tó fi jẹ́ wípé gbogbo ìgbà lẹ máa ń tẹnu mọ́ pé ká má ti jábálẹ̀, ká má ti jábálẹ̀ wa?
Ìtàn tí ẹ gbọ́ rí, màá sọ fún yín lénìí o. Bàbá yín ti máa ń sọ wípé ó ti kú. Kò sí nǹkan tó ṣe o. Nítorí ìwà ipá tó fi bá mi lò, tó sá lọ, tó dà mí sínú wàhálà, ni mo fi ń parọ́ pé ó kú o. Nígbà tí mo wà lọ́mọge, mo pàdé bàbá yín tó ń jẹ́ Adéwálé. Tipá ló fi bá mi lò, kò wù mí rárá. Èyí ló fà á tí inú fi ń bí màmá mi sí mi, tí ò jẹ́ kí n mú ìlérí ìyá mi ṣẹ. Lẹ́yìn ìgbà tó bá mi ní àṣepọ̀ tán, ó já mi sílẹ̀. Wàhálà ọjọ́ ìkúnlẹ̀ mi, ọjọ́ tí mò ń rọbí yín, òun ló pa màmá mi. Ìdí rèé tí ò jẹ́ kẹ́yìn gan dá màmá mi mọ̀.
Mọ́mì, ẹ ti ń sọ wá nù.
Bẹ́ẹ̀ ni màámi, ẹ ti ń sọ wá nù.
Ṣé bí ìkúnlẹ̀ kan lẹ́lẹ́ ẹ ní?
Ah, mọ́mì, ẹ wò, kò yé wa o, kò yé wa mọ́ o.
Ìkúnlẹ̀ kan ni yín lóòótọ́, àmọ́ ìbẹ́ta ni mo fi yín bí.
Ìbẹ́ta.
Bẹ́ẹ̀ ni,
Mẹ́ta ni wá.
mẹ́ta nìyẹn.
Kẹta wá dà?
Bóyá ó kú, bóyá ó yè, n ò wá tẹ̀lé sọ pàtó pé ibi tó wà rèé.
Ah, mọ́mì, ẹ wò, ẹ wò, ibi tọ́rọ̀ dé yẹn ti ń sọ wá nù.
Mọ́mì, mọ́mì, ẹ ń sọ wá nù tó tọ̀. Báwo lè ṣe máa sọ pé ẹ mọ ibi tó di ọmọ kan wà? Ah, mọ́mì, nǹkan tó bá wà ń di ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ sọ fún wa. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa, ẹ kú ti sọ fún wa pé mẹ́ta ni wá. A fẹ́ mọ ibi tí kẹta wa wà.
Bẹ́ẹ̀ ni, ah ah.
Nígbà tẹ́ pé ọmọ ọdún 3, wàhálà yìí pọ̀, ìnira yìí pọ̀, débi wípé kò sẹ́nì kankan àfọlọ́run. Ìdí rèé tí mo fi dàbí ọgbọ́n. Ọkùnrin ni ìkẹta yín. Mo ṣe lọ gbèsè gbẹ̀gbó kí lè bá rojú ráyè,
Màámi,
Mọ́mì!
kí lè fẹ̀mí tán yín.
mọ́mì, ẹ bá má ti ṣe bẹ́ẹ̀.
Hey!
Mo wọ̀tún, mo wòsì, mi ò rẹ́nì kankan. Mo pariwo, kò sẹ́ni tó jáde sí mi. Inú mi dùn jọjọ bí mo ṣe gbé nìyẹn. Mo rò wípé ó tiẹ̀ dá báyìí, orí ọmọ ló ń pọmọ wáyé. Bí mi ṣe gbé lọ sílé nìyẹn. Èyí ni ò jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá láti lọ sọ fún wọn pé mi ò rí Bọ́lá Tító tán ní kí n lọ bẹ̀.
Ta ló wá ní kẹ́ lọ bẹ̀ wọ́n? Àti pé báwo lẹ ṣe mọ̀?
Ṣìkẹ́mi. Ṣé orí gbàrà tí mo parí service mi ni mo ríṣẹ́. Ibi iṣẹ́ ni mo ti pàdé ẹni tí mo fẹ́ fẹ́. Ìpàdé wa yóò dẹ̀ ju oṣù 4 lọ tá a fi ṣe ìgbéyàwó. Àmọ́ látìgbà tá a ti ṣe ìgbéyàwó, ó ń tinú ìnira kan bọ́ sí ìmíì ni. Ó wà nínú ìnira ẹ fún bí oṣù 8 kó tó fi ikú ṣe ìsinmi. Mo tún gbìyànjú pé kí n tún fẹ́ ẹlòmíì, àmọ́ pàbó ló ń já sí. Èyí ni mo fi tọ̀ bàbá kan lọ. Ló wá sọ fún mi pé mo ti ṣe ẹnìkan, pé kí n lọ bẹ́ẹ̀.
Why tẹ́ ẹ ṣe wá padà lọ bá bàbá láti fún wọn ní feedback?
Sórí Ayọ̀lá tí mo rí tó ti dúró nídúró ọmọ fún mi, ó ti kó sí mi lórí. Àmọ́ ńgbà tí mi ò wá rí àyípadà ni mo fi tọ̀ bàbá lọ. Àwọn náà wá sọ fún mi pé kí n wá wúńdíá tí ò tí ì mọ ọkùnrin, kí n fi ré ègún yìí kúrò lórí mi.
Why tẹ́ ẹ ṣe wá ṣe nǹkan tí bàbá ní kẹ́ ẹ ṣe síta? Tó fi wá jẹ́ èmi ọmọ yín lẹ fi rí ègún náà.
Ṣìkẹ́mi, mo gbìyànjú, mo gbìyànjú wo tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí sọ, tá a bá ń sọ láti sìn àlè sọ títí dọ̀là, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àmọ́ mo gbìyànjú, mo gbìyànjú o. Ah, Bọ́lá ti tó. Ṣé àwọn pictures ẹ̀mí ló wà lọ́wọ́ yẹn?
Rárá sir, ìkejì mi ni.
Kejì ẹ ọ̀. What? Ah! Ah!
Daddy.
Wàhálà wà. Wàhálà mi tún ti dé. Wàhálà mi tún ti dé.
Daddy. Daddy. Daddy, kí ló tún dé?
Bíọ́lá ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹni tí mò ń sọ fún ẹ pé mi ò fẹ́ sọ pọ̀rọ̀pọ̀nù ẹ̀, ó nìyí. Gbogbo gbìyànjú mi láti wá wúndíá tí ò tí ì mọkùnrin rí, ẹni tí mo pàdé nìyí.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, thanks for everything, sir. Because ever since tèmi àti ẹ̀ ti mọ̀ra báyìí.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí láì ṣe virgin? Yes now, àbí virgin ẹ?
Virgin mi.
Virgin ẹ?
Bẹ́ẹ̀ni.
Please, má deceive me. You are a virgin.
I'm a virgin, what's the big deal?
Ah, baby, oh. Mo fọlọ́ bẹ́ẹ̀. Joe, will you marry me? Wait, I swear. Kò sí nǹkan tó fẹ́ láyé tí mi ò ní fún ẹ. Talk to me. Oh, okay, you want an open check? You're a virgin. Oh, please. Èmi ni kò fẹ́ o.
Are you for real?
For real. Dead serious. Ah, you're a virgin. You're a virgin. Anyway, kò sí wàhálà o.
Ẹ lè sọ̀rọ̀ kẹ́yìn máa pa òwe ṣá ẹ lè mú, but kí ni ọ̀rọ̀ owó tí mo bèrè lọ́wọ́ yín lẹ fi ń sọ gbogbo long proverbs yàbí? Torí ta lẹ ṣe ń ṣiṣẹ́? Ah, ah. Ṣé ẹ mọ̀ pé torí àwọn obìnrin lẹ́yìn ọkùnrin ṣe ń ṣiṣẹ́ ni? Tẹ bá lọ, tẹ bá bọ̀, ta ló fẹ́ ná owó náà? Àwa náà nìyà.
Ó dẹ̀ rí yẹn sọ. Honestly, orí sọ. Fún tó wá sọ yìí, first thing tomorrow morning, máa fi sàkáǹtì.
Oh, thank you. Thank you, my love.
Títorí owó yìí náà.
Nítorí yẹn náà àwọn ìdílé máa fún mi.
No, not to worry.
Thank you, thank you.
I bet Emmanuel ti ń fa kí o.
Ibi ti dé nìyẹn.
Ah, nice one, we'll get it.
Okay, ẹ̀yin máa ń serve table. Mo ti ṣe tẹ́lẹ̀.
Hey! Ah, oh yeah, yeah, yeah.
Ẹ fẹ́.
Ah, jẹ́ kó pè mí o tètè tètè dẹ́. Kí ló ṣe ṣe nulẹ̀? No, kí ló ṣe ń ṣe sẹ́? Oh, o rò pé máa change mind mi. Àbí? Let me tell you, tí a bá ju abẹ̀bẹ̀ sílẹ̀ ní bàbá, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Out of my house.
Jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo ní kí n stay back, kí n explain ara mi fún yín ni. Ọmọkùnrin yẹn ń ṣe boyfriend mi. Ó dà, ẹ má jẹ́ kí n máa yájú mọ́. I'm sorry, ẹ má bínú, iṣẹ́ èṣù ni.
Ah! Bravo. Iṣẹ́ èṣù ni lóòótọ́ o. Ṣé o mọ̀ pé èṣù ló jẹ́ kó parọ́ fún mi pé virgin ẹ́? Èṣù yẹn náà ló jẹ́ kí o lọ lo nǹkan tẹ̀yìn obìnrin máa ń lò táwa ọkùnrin fi máa rò pé virgin ni.
Ah,
Àbí?
jọ̀ọ́.
Èṣù yẹn ló máa ṣe ẹ́ pa. Èṣù yẹn ló máa bà ayé ẹ̀ jẹ́. Ìwọ
Ìwọ ń pa ọlọ́fẹ́ mi tí mo ti gbé gbogbo ilé ayé mi tí mo ti gbé ilé ẹ lọ́wọ́. Ṣó fẹ́ gbọ́? Lẹ́yìn tí n bá lé ẹ jáde tán, gbogbo owó tí mo ti fún ẹ pátá mi kò ní kú wọ́n ṣìṣì tí mi ò ní gbà padà lọ́wọ́ ẹ. Ìwọ jáde lọ lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Jáde kó o tó rí èṣù yẹn o, èṣù tí ò ń parọ́ mọ́ kó o tó rí gan fúnni jáde.
jọ̀ọ́.
Get out of my house! You want to commit suicide?
Ayé mi báyìí.
Àyíbá! Ẹranko. Ẹ gbà mí, yìí ní. Kí ló ń fẹ́ ṣe lè dá?
Daddy, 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 ṣé kìí ṣe pé ẹ ti bá Bíọ́lá lájọṣepọ̀?
Ìgbà tá a ti sọ̀rọ̀, táwọn méjèèjì ti gbà pa máa fẹ́ra wa láti jọ ń ṣeré ìfẹ́.
Daddy, why?
Ṣòro yìí ṣù bí ọlá yìí. Ó ló ń fa ìjà láàrin èmi àti Ayọ̀lá.
Mo bá sọ̀rọ̀ ṣe ó ṣe sọ no. Wọ́n á gbé ààyè mi sí wọ ọmọ yìí. Àti mo gbé àmúṣùn ni máa ṣe fọmọdé yìí. Mo ṣàìkẹ́ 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 wọ́n kàn ní yes. My God. I really now. You're welcome. How's the day?
Who is this?
My friend. Yeah, tó sùn lórúkọ.
Ó létí tó fi ń gbọ́rọ̀. Ó dọ̀rí ẹnu lé ìbọn. Hey, get out of my house.
Daddy.
Tí màá fọwọ́ létí máa jáde tí bàbá yẹn.
Daddy. Hello, Daddy. I'll talk to you. Okay. Daddy, you know, usually me kí n máa bother yín pẹ̀lú àwọn doings mi, right? So why on earth? Tọ́rẹ́ mi fi máa wá mi wálé tẹ́ máa ní kó máa lọ. Kí ni Bọ̀sún ṣe fún yín exactly? I want to know. Can you explain that to me, please? Daddy, I am talking to you. What exactly will happen? I'm getting very impatient.
Hey, hey! Ayọ̀lá, listen and listen good. I am the head of this family. Ohun tí n bá rí pé ó lẹ́tọ̀ọ́ ni mo máa ṣe. Ṣé o rí nǹkan tí mo ṣe yìí? Ohun tí mo rí pé ó tọkàn mi wá tó dẹ̀ right ni mo ṣe.
No, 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 no.
Madam.
No, you haven't done any right thing at all. How can you say nǹkan tó wá látọkàn mi mo ṣe yẹn? How can you say that? We both live here. Àjọ nílé ni now. How can you say nǹkan tó wá látọkàn mi mo ti ṣe? You know, ṣé pé kò ń ṣe àkọ́kọ́ tẹ́ máa ṣe irú nǹkan báyìí ni? Ọ̀rẹ́ mi obìnrin àwa ẹ̀ complain. Ọkùnrin àwa ẹ̀ lé wọn jáde lé. See, we have to put a stop to this. If not, má lọ ṣe nǹkan tẹ́ ẹ̀ like o.
You?
Yes, yes, me, yes.
You? You? Oh, Ayọ̀lá, get out of my room.
You are ordering me out of your room.
Yes.
Oh, well played, well done. I go, but I want you to know that this is not your house alone. You cannot be doing that.
Ayọ̀lá, get out of my room.
I won't be taking that from you. Just leave me alone. How can you be doing that now? Am I a child?
Ayọ̀lá. Ṣìkẹ́mi, dáríjì mi. Dáríjì mi, I'm sorry.
No, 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 Daddy. No, please don't do that.
I'm sorry. I'm sorry. Dáríjì mi, Ṣìkẹ́mi. Kẹ́mi, dáríjì mi. Ah, mo ti ṣàṣìṣe. Sorry. Sorry.
Hello, Táíwò. Ó ní láti wá sí Èkó ni o. Kò sí much, but ó wà very, very important. Mi ì sunkún. Mo tó bá fẹ́ débòkú mi, please come. Tètè dé. Okay, mama expect ẹ. All right then. Go take care rẹ. O ṣé.
Kí ni mo ṣe yìí? Ayọ̀ọ́lá, Ayọ̀ọ́lá, ah, Ayọ̀ọ́lá ọmọ Ọlálọ́mí, ọmọ abiṣujú ọkọ, ìjàkadì lóró tọfà. Ah, ọ̀rẹ́ ò gba àtúnṣe mọ́. Ṣé tó bá jẹ́ pé mo mọ̀ pé ọmọ bíbí inú mi ni ẹ́, ṣé n bá ti tọ́jú ẹ̀ ju bí mo ṣe tọ́jú ẹ̀ yìí lọ? Àṣẹ̀dá kan ronú ni. Ṣíṣe wà lọ́dọ̀ Ọlọ́run ọba.
Kò tó àtúnṣe báyìí mọ́.
Ìwọ Ọlọ́run ọba, kí ni mo lè ṣe?
Chiche.
Kí n ṣe báyìí?
Cherry.
Ayọ̀ọ́lá, I'm sorry.
Cherry.
Ẹ wo daddy, a mọ̀ pé ti bà ayé wa jẹ́ already, but solution ní kékeré ká wá sọ̀rọ̀ Ayọ̀ọ́lá.
Daddy, hospital wo la fẹ́ gbé lọ báyìí? Àti pé èlò lọ ní ká mú wá, èlò lọ ń béèrè tẹ́ni lè fún wọn.
Owó. Wọ́n dókítà ní kò sí nǹkan táwọn lè ṣe sí wọn pé ká tẹsẹ̀ lé bọ̀.
Ẹ gbọ́, Daddy, ẹ jọ̀ọ́ sà, níbo la fẹ́ gbé Ayọ̀lá lọ? Níbo lẹ mọ̀ ká lè gbé lọ? Wọ́n ní ká tẹsẹ̀ lébọ̀ ni.
Bíọ́lá,
Daddy.
Ṣìkẹ́mi, kò sí solution fún ọ̀rọ̀ Ayọ̀ọ́lá mọ́. Kò sí mọ́.
Daddy, mi ò understand yín. Kò sí solution mi ti báwo. Ṣe bí wọ́n ní ká tẹsẹ̀ lébọ̀ ní abalagbàdẹ lẹ́yìn, ẹ máa mọ ibi tá a lè gbé lọ àbí kankan. Bó jẹ́ pé village yẹn ni la máa gbé lọ, tó dẹ̀ máa ṣe àwọn traditional stuff fún, tó dẹ̀ máa wà òkè tí mo dẹ̀ nígbà gbogbo máa wà òkè.
Kò sí ibi tí a fẹ́ gbé Ayọ̀ọ́lá lọ. Gbogbo ìyànjú ni mo ti gbà wọ́n. Àmọ́ mo fi ń dá lójú pé kò lè sí àtúnṣe. Torí pé èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀.
Ọkùnrin díẹ̀ sọ ibi tí ń bẹ lọ́wọ́ yẹn àtàtọ̀ yóò dùn. Oògùn làwọn náà abẹ́nú kọ̀ǹkọ̀. Iṣẹ́ ìyá parí sí nínú rẹ̀ bó ti rà wọn èlé ní méje. Gbogbo òfun ẹ̀yìn pẹ́pẹ́ yẹn là á lò tán. Kódà ọ̀yàn obìnrin odidi ní bẹ̀bẹ̀. Àmọ́ àgbọ̀dọ̀ sọ tán. Ewé òra. Bọ́ọ̀ bá ti bu díẹ̀ sọ́wọ́ bó bá sùn ọ wà fẹ́ ẹni ọba fẹ́ sílẹ̀. Wọ́n ní àyíṣẹ́gbẹ́ báyìí ni o. Torí atẹ́gùn ìgbọ̀dọ̀ fẹ́ padà o. Ìgbọ̀dọ̀ fẹ́ lu ọ. Bí wọ́n bá ti lè gbóòórùn bó bá ti ń wọnú rẹ báyìí ó tán nù. Kì í sí pé ìyẹn rántí mọ́. Odidi ọdún kan gbáko kì í sí ìyẹn rántí mọ́. Kì í rántí kíká tó ti yọ. Ìwọ yín bẹ̀rẹ̀ rẹ o. Kì í kan ní lẹ́nu o. Sọ ọ̀rọ̀ wọ̀ yọ ọ̀mú fẹ́ hun. Ọ̀ lè mọ́sẹ̀ òun kankan. Ọ̀ àgbo nígbòkúgbò yéé mà tílá bó bá lè kan ní lẹ́nu ó di gbére nu ẹni ó ìnira ti wọ́lọ̀ ń bẹ o.
Iye ẹ̀ máa rá pátápátá for life.
Àbí kìnìún ti wọ́lọ̀ ń bẹ. Èé máa lọ sùn níbi gidagidagi. Èé máa lọ sùn kìnìún sí iye ìrántí mọ́. Má jẹ́ kàn lẹ́nu o. Bọ́n wa ti lò yóò bá ti fẹ́ tán yóò kó ra biribiri àmúlẹ̀mí lọ. Ẹ̀yẹ fi sílẹ̀ o.
Ẹ ṣé bàbá, bó bá wá ṣe jẹ́, máa jẹ́ kẹ́ gbọ́.
Má jẹ́ kàn lọ́wọ́ lẹ́nu o.
Daddy, bò kí ló dé tẹ́ fi ṣe gbogbo eléyìí náà? Kí ló dé? Kí ló dé la ṣe fún yín gan-an?
Wo Ṣìkẹ́mi, ìyẹn kọ́ ló kàn báyìí o. Ìyẹn kọ́ tiẹ̀ kọ́ ló kàn báyìí nà. Daddy, ẹ sọ pé ẹ̀yẹ ṣe fún un. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé padà lọ sí ọ̀dọ̀ ẹni tó bá yín ṣe. Mo believe pé iná máa ní solution tó máa ṣe sí ọ̀rọ̀ Ayọ̀lá. Ayọ̀lá lè bàbá ikú náà. Lẹ́yìn Ayọ̀lá lè bàbá ikú. Ẹ gbé padà lọ sí ọ̀dọ̀ ẹni tó bá yín ṣe, wọ́n lè máa rí solution sí.
Bíọ́lá, ó lè kà ẹ́ lára. Ṣìkẹ́mi, ó ti wà lórí ọ̀rọ̀ Ayọ̀ọ́lá tipẹ́. Ó dẹ̀ máa wùn ẹ́ kára ẹ̀ yá.
Àmọ́ mi ò ní parọ́ tó ẹ̀yin méjèèjì. Kò sí nǹkan tí mo lè ṣe. Mi ò lè lọ
Owó ẹ pé ọ̀sẹ̀ ẹ pé ọ̀sùn ké ṣe bí ọmọ kan lọ́ọ́ bá tiẹ̀ jẹ́ nú ọmọ ẹ àbí fúnra rẹ gbàyè sèmi àbí ọ̀nà àbáyọ̀ lọ́wọ́ ń wá.
tí màá fi rọ́mọ bí.
Ń bọ̀ ń bọ̀.
Níbo lẹ wá ń lọ?
Ọtí ń kájú ni èmi fẹ́ lè bọ́ mú ìyá ọmọ sùkẹ́ á ní ṣe bọ́ ọ̀fẹ́ lọ ọ̀ yàrá ń gbé ọkọ ni má sá lọ.
Ọlọ́run ní jẹ́.
Nàgùn nàgùn bí omi la sẹ̀mílẹ̀ akéré burúkú rà àwọn ọ̀tàkù ọkùn sí i aláàdá amakusi ìsílẹ̀ babaláwo bó bá dòdò ń ẹ̀gbọ́n bóde ni èmi lọ pa ọlọ́mọ ni àbí mi aláìlétí apààyàn ni ọ ọ̀rí bó ti rí iye bàkúnù.
Daddy, Daddy, kí ló tún jẹ́ pé ẹ̀yin nìkan ṣoṣo, ẹ̀yin èèyàn kọ́, ẹ dẹ̀ bà ayé ìgbà èèyàn jẹ́. Ẹ wá dúró kó tó ṣe fún èmi àtàwọn sísá mi àti bọ́dà mi. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé wa? Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ṣé Báyọ̀ la ṣe máa bá kú nìyẹn, Daddy? Ẹ̀yin nìkan, èmi Báyọ̀ wá jẹ́ báyìí.
Wo wo Bíọ́lá, kò ń ṣe fault daddy o, fault mummy ni.
Tí ì bá ṣe olórí burúkú ọkùnrin yìí tó báyé mi jẹ́ láàárọ̀ ọjọ́, gbogbo tí wàá ń jẹ́ ti Ọlọ́run kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbígbọ́, kò ní jẹ́ ọmọ, kò ní jèrè ọmọ. Kékeré tẹ́lẹ̀ pé tí mò ń ṣẹ́ fún yìí. Gbogbo àwọn èpè tí mo ti ṣẹ́ fún lọ́jọ́ ìkúnlẹ̀, tí ó bá bẹ̀rẹ̀ sí ìjà, gbogbo àwọn èso tó bá ta rẹ̀ jáde báyìí fúnra lára ẹ̀ báyìí ni yóò fọwọ́ ara ẹ̀ báyé wọn jẹ́. Tó bá wá báyé wọn jẹ́ tán, ó ń bọ̀ wá tó ní jẹ́yàn onímọ̀ ń ṣe pé wọn ò sẹ́ nǹkan kan. Èyí tí mo ti sẹ́ńgbà náà arọ̀ ti rọ̀ mọ́. Mo gbé wò sẹ́nu báyìí, mo fi ṣẹ́ fún un tí ò ní bọ́nú ẹ̀ ẹ́ tẹ́lẹ̀dùà ó fi dé.
Mummy, mummy, ó ti tó. Ó ti tó mọ́.
Gbogbo obìnrin lèèyàn máa ń ṣẹ̀, lèèyàn máa sọ pé òun jábàálẹ̀ ẹ̀ lọ́nà tí ò tọ́.
Mummy, ẹ má ṣe pé mọ́, ó ti tó.
Bọ́lá ti tó ṣe gbogbo adúrò pé fún mi.
Ẹ wo daddy, tí n bá ní kí n máa sọ gbogbo ìpè tí mummy gbé yín jẹ, ẹ lè má jẹ́ èèyàn mọ́.
Mommy.
Bọ́lá ti tó. Ó bà yín jẹ́, ọba ọ̀run jẹ́. Ó bà yín jẹ́, ọba ọ̀run jẹ́ o. Èpè tó ṣe fún mi, ó làwọn ọmọ ẹ̀ ń jẹ́ nú ẹ̀yìn. Ó làwọn ọmọ ẹ̀ ń jẹ́ nú ẹ̀yìn o.
Mommy, mommy, mommy. Ìwọ lọ́wọ́ bá, ìwọ lọ́wọ́ bá, ìwọ lọ́ba tá a ké pè ní gbogbo ìgbà. Mo mọ̀ pé o lè jẹ́ ká bàbá ikú láyé. Mo mọ̀ pé wọ́n lọ́wọ́ bá máa wá solution sọ̀rọ̀ ayé wa.
Àmín. Àmín.
Torí tá a bá ní ká máa bàbá yìí lọ. Ànírètí kankan mọ́. Ṣàánú wa Ọlọ́run, ṣàánú wa.